Ẹ pé wòlíì ní Sheikh Adam. Wàláì tàláì sọ́dọ̀ láìláwà máa sọ àṣírí kan fún yín níbí lónìí. Ẹ̀ tó bá ní Sheikh Adam ò ṣe wòlíì, wòlíì ni. 1991 ní Sheikh Adam ti kọ déètì tí ó kú kalẹ̀. Bàbá mọjọ́ tí ó kú, wọ́n dẹ̀ kọ déètì yẹn, wọ́n fún àwọn àfáà méjì kan náà, àfáà Mọ́ríkàsì, àwọn méjì wà láyé nísìn. Tá a bá ti wà off camera, máa sọ fún yín, àwọn méjì wà láyé, déètì yẹn náà ni wọ́n kú.
Àmọ́ pé bàbá mọ ìjọ táwọn kù, irọ́ ni. Gbogbo ẹni tó bá ń sọ yẹn, irọ́ ló ń pa.
Akramakumullah. Kò sí nínú ìtàn Sheikh Adam téèyàn lè kí wọ́n mọ́.
Rárá. Rárá.
Akramakumullah.
Èèyàn fẹ́ fi wá ròyìn pé wòlíì ni wọ́n ní, ìyẹn ò sí nínú ìròyìn wòlíì.
Allahu akbar.
So yẹn nìsín, tó bá ti lẹ̀ mọ́ báyìí, yóò rọra sí bọ́ ni.
Allahu akbar. Nígbà tọ́rọ̀ yẹn ò bá jọ tẹni téèyàn ń sọ mọ́.
Àyàfi tí làákàyè ò bá sí fáwọn tó ń gbọ́ ni wọ́n gbàgbọ́.
Allahu akbar.
Bàbá ò mọjọ́ tí wọ́n fẹ́ kú, wọn mọ̀ bóyá ọjọ́ báyìí ni o.
Mo dẹ̀ lọ bí ìyá Jọ́sí Abdullahi tẹ̀wọ̀n pé mi fẹ́ràn fìtínà. Ṣé ní gbogbo ìgbà tí mo wá Amẹ́ríkà ṣe mọ́ láìkì kí nǹkan ṣẹlẹ̀ yóò sòjú mi máa èmi ọmọ pé ṣe journalism ni mò ń ṣe. Ṣe pé mi ọmọ kankan tí ń jẹ́ journalism báyìí, mi ọmọ kankan tí ń jẹ́ news, àmọ́ mo fẹ́ràn kí yẹn dẹ̀ ní òdodo lọ́wọ́. Mo lọ bí ìyàwó Sheikh Adam, wọ́n sì wà láyé lónìí, ìyá tó bí Jọ́sí Abdullahi. Mo ní pé nígbà tí a gbọ́ pé bàbá kú, àlọ́ dàbí àlàyé àwọn tí wàá sọ blue wa lọ Amẹ́ríkà sí ni ilé kí wọ́n àjọ náà lọ́hùn labá dé sáìdì Agége yẹn, làwọn máa sọ pé Sheikh Adam ti kú sí London àlárí láyé. Gàmọ́wí faṣọ tọ́wọ̀ ọ fa ìyàmọ́ra rẹ̀ lọ́rùn ni bí ìgbà tí pé ẹṣẹ́ àbálà ni. Ṣé wá nígbà tí a ṣe òkú bàbá tó gbẹ lọlẹ̀, mo wá lọ sùúrù lè mo wá lọ bá ya Joseph Abdullahi. Mo wá ní pé kí ni àpẹẹrẹ tí wọ́n rí pé bàbá pé wọ́n lọ London ẹ̀wọ̀n ò ní dé mọ́? Wọ́n ní bàbá ti mọ̀ pé àwọn ò ní dé mọ́. Àwọn náà wà láyé, lọ bí wọ́n ni ó sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀.
Àyàfi tí làákàyè ò bá sí fáwọn tó ń gbọ́ ni wọ́n gbàgbọ́.
Allahu akbar.
Bàbá ò mọjọ́ tí wọ́n fẹ́ kú, wọn mọ̀ bóyá ọjọ́ báyìí ni o.
Mo ní kí lẹ rí? Mo ní pé àbá Dáúdà sórí èmi pẹ̀lú wọn sì close, mo tó mọ̀ lọ sórí dáadáa. Àfa Abdullahi Àdàgbà, àfa Abrahamu Àdàgbà, ẹ̀gbọ́n mi ni òun dẹ̀ ní máa bá bàbá tẹ̀tíra. Ẹ̀wọ̀n kan sọ pé àwọn bàbá tẹ̀tíra kí tó gbé lọ bòmíì nígbà tí wọ́n fẹ́ máa dílẹ̀. Mo wá ní kí àpẹẹrẹ wo lẹ rí? Wọ́n níjọ́ tó kù ọ̀la tí bàbá lọ London, lọ́dọ̀ tí wọ́n lọ tó òde yìí, wọ́n ní wọ́n á pe gbogbo àwọn táwọn jẹ́ ìyàwó wọn, wọ́n wá ń kọ́ àwọn bí wọ́n ṣe ń ṣe opó.
La ilaha illallah.
Mo fi Àlùkùránì Ọlọ́run ọba búra sí wà láì tàláì sọ̀rọ̀ láì láì, àwọn náà sọ fún mi.
Bàbá ò mọjọ́ tí wọ́n fẹ́ kú, wọn mọ̀.
Ìyá Joseph Abdullahi wa ní àwọn bẹ̀rẹ̀ sí sunkún pé à òkú báwo ẹ àní kí ni gbogbo nǹkan tẹ̀ ń sọ, ẹ sọ topic mi. Àní tí ọkọ bá kú, kí wọ́n máa sọ pé kọ́ obìnrin ọmọ wọṣọ tó dáa yẹn, ẹ̀yẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ o, ẹ wọṣọ tó dáa, kẹsì jáwọn èèyàn bá yín dáadáa tó bá wá kí yín. Àwọn wá ní àá ṣe bẹ́ẹ̀ lọ London ẹ dé ẹ, wọ́n láwọn mọ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ kọ́ yín nípa nǹkan tí Islam sọ nípa opó. Wọ́n ní gbogbo nǹkan tí wọ́n sọ nìyẹn kó tó di pé wọ́n lọ. Now, ìgbà tí wọ́n dé London, sọ pé London wọ́n kú sí, àfa Abrahamu Sàró tẹ̀lé wọn lọ. Mo lọ bá Sàró nígbà tí wọ́n dé pé báwo bàbá ṣe kú. Ah! Yẹ wàhálà, àfa Abrahamu Sàró ṣe pé bàbá mú Sàró lọ àti ìyá Madina wọ́n tẹ̀lé bàbá lọ. Abíọ́lá dẹ̀ lọ gba hospital yẹn fún wọn. So ṣe mọ̀ pé wọ́n làwọn fẹ́ ṣiṣẹ́ abẹ fún bàbá ni àwọn dókítọ̀. Ṣe wá nígbà tó di aago 6 àrọ̀lẹ́ làwọn yẹn ti ń kó gbogbo machine tó fẹ́ fi ṣe abẹ fún bàbá. Wọn ní bàbá ń ṣe wàhálà púpọ̀, kan máa sinmi. Bàbá wa mọ yín mú sí wọn tó bá ti lọ pé ta ni wọ́n ṣiṣẹ́ abẹ fún. Wọ́n wá máa sọ fún àbá Abrahamu Sàró pé wọn ò ní ṣiṣẹ́ abẹ fún mi. So wọ́n wá láwọn fẹ́ rìn lọ sàlẹ̀ torí òkè níbẹ̀. Wọ́n wá àṣàrò sọ pé wọ́n mú pọ̀pọ̀ àwọn, wọ́n dẹ̀ rìn gbogbo náà gba hospital yẹn. Gbà tí wọ́n rìn tán, wọ́n bá gùnkè wá, wọ́n lo lift. Gbà tí wọ́n dé, wọ́n bá bọ́ sórí bẹ́ẹ̀dì, wọ́n bá ra ṣe báyìí, wọ́n dẹ̀ fi pílò sẹ́yìn. Wọ́n á ní Sàró, àwọn ní naam. Abrahamu Sàró, àwọn ní naam. Ikọ̀ àwọn lẹ́tà kan nísìn, ikọ̀ fún oṣù gbọ́dọ̀ já. Àwọn ní ẹ̀kọ́ lẹ́tà báwo ṣe bá jọ ń lọ lé ni? Wọ́n ní ẹ wọ́n mà, àmọ́ àwọn lẹ́tà kan wà tí máa kọ nísìn, máa dẹ̀ staple ẹ̀, ọ̀ gbọ́dọ̀ já. Kán tó kó lé, wọ́n kọ àwọn lẹ́tà kan tí wọ́n staple ẹ̀ náà, tí wọ́n sọ pé táwọn bá dé láti London ni kí wọ́n já. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn òkú lọ́hùn.
Àmọ́ pé bàbá ò mọ ìjọ táwọn kù, irọ́ ni. Gbogbo ẹni tó bá ń sọ yẹn, irọ́ ló ń pa.
Akramakumullah.
Èyí tó fi ṣàlàyé Markaz, wọ́n ṣe Markaz, èyí tó fi ṣàlàyé àwọn ìyàwó wọn. So wọ́n ti staple ẹ̀. Ṣé wá rí ọ̀kan wá wà tí wọ́n kọ́ nínú àwọn lẹ́tà tí wọ́n fún Sàró, àwọn tí ó kírun sáwọn lára. Ọ̀kan wà tí wọ́n sọ pé àfa àgbà kan nílọrin, mi ń dárúkọ wọn, bàbá sọ pé tó bá wá síbi òkú àwọn, wọn gbọ́dọ̀ jọ wọlé. Wọ́n ní lẹ́tà yẹn gbé fún Yakubu, kó fi lẹ́tà yẹn hẹ nìyẹn, tó bá wá, wọn gbọ́dọ̀ jọ wọlé, torí pé kò fẹ́ràn àwọn nígbà táwọn wà láyé, kí ní ń bọ̀ wá síbi òkú àwọn.
Allahu Akbar. Masha Allah.
Allahu akbar.
Ṣé ń gẹ́tẹ̀ bẹ́yẹn? So now, ṣé wá rí Ọ̀rọ̀ Islam náà ni bàbá sọ gbẹ̀yìn. Sàró lọ sọ fún mi, ó ní bàbá sọ wípé, "Sàró, mo ní ọ̀rọ̀ kan tó mo fẹ́ bọ́ sọ. Àánú àwọn sì ṣe Nàìjíríà àti Islam, pé táwọn bá kú tán, àánú àwọn ṣe Nàìjíríà àti Islam, pé táwọn bá kú tán báyìí, àfa olókùn tí ọmọ sòdodo."
La ilaha illallah Muhammad Rasulullah.
Wàláì tàláì, Sàró ní nǹkan tí wọ́n sọ gbẹ̀yìn nìyẹn. So kò pẹ́ sígbà yẹn, wọ́n bá ní tọ́ Sàró, mo rí pé mo ti try púpọ̀ fún Islam, wọ́n wá ó tó àsìkò tí tó yẹ kí n lọ sinmi. Kò pẹ́ sígbà yẹn, wọ́n kàn kú ni.
Àmọ́ pé bàbá mọ ìjọ táwọn kù, irọ́ ni. Gbogbo ẹni tó bá ń sọ yẹn, irọ́ ló ń pa.
Akramakumullah.
La ilaha illallah Muhammad.
Ó sojú Sàró, Sàró wà ń bẹ̀.
La ilaha illallah.
Wọ́n tẹ̀kọ́ fẹ́ máa tan ìyá Mọ̀dínà pé wọ́n sùn ní ọ̀nà àtà ló sùn tí ń gbé etí sórí pé bàbá ò mímọ́ bọ̀, wọ́n àṣìṣe abẹ yẹn tí bàbá fi kú.
Allahu Akbar. Nítumọ̀ pé wòlíì ni.
Wòlíì ni bàbá.
Sheikh Adam.
But ẹ̀wọ̀n ló ṣe, wọ́n dẹ̀ ti kọ́ déètì tó wọ̀ kú 91.
Àmọ́ pé bàbá mọ ìjọ táwọn kù, irọ́ ni. Gbogbo ẹni tó bá ń sọ yẹn, irọ́ ló ń pa.
Akramakumullah.